Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí yín gbogbo ẹ̀yin aráalé níbikíbi tí ẹ ti ń gbọ́ mi, tí ẹ ti ń wò mí, tí a ti jọ ń jẹ ìgbádùn ara wa. Ayẹyẹ òkèrè yẹn lórúkọ bàbá tó bí bàbá tó bí mi lọ́mọ, Ayọ̀ bá mi, Olúwa ṣeun Àdìsá olóhùn iyọ̀, simply èyí Washington Jagunlabi Lagondoko ìgíjẹ́gẹ́dẹ́ ṣìntàkù Jagunlabi àti ìdìbò pèrèjà. See you guys. Okay, now, ọ̀rọ̀ tí a fẹ́ máa bára wa sọ lénìí yìí, ọ̀rọ̀ tí ó jẹ́ ṣe pé ó jẹ́ ojúlówó ọ̀rọ̀ tó sì jẹ́ ẹ̀dọ̀kì nípa orílẹ̀-èdè wa Nàìjíríà, débi tí ó dé nípa ààbò ni àbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́nu ijọ́ bíi mẹ́ta kan là ń gbọ́ pé Abba Kyari, Abba Kyari, Abba Kyari, ọ̀rọ̀ gbójú ojú ìwé lọ́lọ́kan ìjọ̀kan, kódà ó gborí fọ́nrán ayélujára tí a mọ̀ sí social media all over, tí gbogbo ẹ̀ tó ń trend ń bẹ̀ yẹn. So oríṣiríṣi àwọn fọ́nrán la ti rí lọ́lọ́kan ìjọ̀kan àti nínú ìwé ìròyìn. Èmi à mú orí, èmi à sì mú ẹsẹ̀, kódà èmi à fi gbogbo ara à fi jọ. Nínú ọ̀rọ̀ nínú àwọn tí ó sọ̀rọ̀ yìí tí wọ́n sọ ni mo fẹ́ kí a jọ tún gbéyẹ̀wò, àti pé kó oníkálukú kí á dẹ̀ máa like o, ká máa share program yẹn bẹ́ẹ̀ yẹn, kí á jọ fi ẹ̀ta lórí èrò èyí tó jẹ́ ti èrò ọkàn àbí àwọn ọ̀rọ̀ èyí tí a lè rí dìmú tí èmi mú látara ọ̀rọ̀ tí wọ́n sọ. Bàbá wa kan tí màá fẹ́ fi orúkọ bò láṣìírí, ṣùgbọ́n mo lérò pé ẹ̀yà Ìgbò ni wọ́n, tí wọ́n sọ̀rọ̀ nípa àwọn tí ó máa jẹ́ ohun tí ó máa jẹ́ bí n tí àwọn orílẹ̀-èdè àgbáyé máa rí lẹ́yìn ìgbà tó bá jẹ́ ṣe pé wọ́n rí wípé àwọn tí wọ́n yẹ kí wọ́n jẹ́ aláàbò wa gangan ni ẹnì tí ó jẹ́ ògbóngílá àbí alátìlẹ́yìn fún ìwà ìbàjẹ́ kó máa lọ ní àwùjọ. Wọ́n sì sọ ojú tí àwọn ẹ̀ka àgbáyé bákan náà yóò fi máa wò ó, bí ojú tí wọ́n fi máa wo orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí ó ń sọ wípé òun gbógun ti ìwà ìbàjẹ́, àbí orílẹ̀-èdè tó jẹ́ ṣe pé ó ń sọ wípé ẹ̀sìn òun àbí ẹ̀yà òun, àlàáfíà ni òun polongo tàbí tí òun fẹ́ kó jọba nínú ìlú. Àti bí tí wọ́n tún máa gbọ́ pé ṣé irú orílẹ̀-èdè báyìí àti kékeré àti àgbà wọn, ṣé wọn ò ní jẹ́ ọ̀daràn pọ́nbélé níbi ìwà jìbìtì. Ọ̀rọ̀ yìí gangan ni mò ń fẹ́ kí a jọ jíròrò lé lórí, nítorí wípé gẹ́gẹ́ bí àjọ ọlọ́pàá àti àwọn ìròyìn tí a rí àti tí a gbọ́ tí a kà nínú àwọn ìwé gbogbo, Abba Kyari tí ẹ̀ ń wò yìí, wọ́n ti fún ní àwọn àmì ẹ̀yẹ lọ́lọ́kan òjọ̀kan káàkiri ní ilé ní àti lókè òkun àti káàkiri àwọn tí wọ́n jẹ́ ẹni tí wọ́n máa ń ṣe ìgbóríyìn, ìgbé oríyìn ẹ̀yẹ fúnni tí a mọ̀ sí award kí wọ́n ti fún un, pàápàá nínú àwọn ìlà, àbí ká sọ wípé ní àwọn ministry kan, àbí ká sọ pé láwọn areas kọ̀ọ̀kan tó jẹ́ pé ó wà very very important ká lò bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí èdè. But tí mo fẹ́ ká fàyọ nísinsìnyí, nígbà tí èèyàn bá jẹ́ pé a sọ pé ọlọ́pàá yìí lẹni tó gba àmì ẹ̀yẹ ẹni tí ó perégedé jùlọ nínú ọlọ́pàá ní orílẹ̀-èdè títí wa. Lẹ́yìn ìgbà tá a ti wá gbà bẹ́ẹ̀, kí ó wá máa ṣẹlẹ̀ wípé ẹni tí a sọ wípé òun ló dára jù, léyìí tó jẹ́ ṣe pé kò ń ṣe oníwà ìbàjẹ́, ká wá gbọ́ wípé òun náà ni ẹni tí ó ń lẹ̀dí àpò pọ̀ mọ́ ẹnikẹ́ni èyí tí ó ń ṣiṣẹ́ ìwà ìbàjẹ́ lórí ayélujára, èyí tí a mọ̀ sí fraud lákòótán, ṣùgbọ́n àwọn ibi tí àwọn tó common bẹ́ẹ̀ tí wọ́n máa ń pè àwọn yahoo tó ń pè ní Yahoo. So ká máa rò wípé ẹnikẹ́ni tó bá ti ń ṣe àwọn iṣẹ́ wọ̀nyí ńkọ́ o, tó dẹ̀ jẹ́ ṣe pé ó ń rí jẹ nínú ìwà ìbàjẹ́ yẹn léyìí tí wọ́n fi ń da àgbáláyé láàmú, kó wá jẹ́ pé kó wá láti ìlú kan tá a pè ní Nàìjíríà, ká dẹ̀ sọ pé ìran Aláwùsá wà ń bẹ̀.
Kí àwọn Haúsá yẹn nísìnyí, kí wọ́n máa sọ pé àwọn làwọn dáa jù lójú ayé, àbí ká sọ pé àwa Nàìjíríà yìí, àwa ni a ní ọlọ́pàá tó jẹ́ ṣe pé ní orílẹ̀-èdè wa o, òun lọ́lọ́pàá tó dáa jù. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó jẹ́ pé òun ló dáa jù yẹn gan o, òun gan ló ń da àgbáláyé láàmú o. Èyí tèmi sọ, mi ò kàn fẹnu sọ rárá, kì í ṣe tí ètò ìbọ̀lẹ̀, kì í sì ṣe pé tí a bá rí kọ́, nítorí pé ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa ni. Kó tó di pé ogun EndSARS ó gbòde kan, ẹ̀yin náà mo rí ọṣẹ́ tó ti pa, itú tí wọ́n pa àti irú ọṣẹ́ tí wọ́n ṣe. Gẹ́ẹ̀bẹ́ náà ni ọ̀rọ̀, torí wípé Yorùbá bọ̀, wọ́n ní àti orí ni ẹja ti máa ń rùn, àti orí ẹja ni ẹja ti máa ń bàjẹ́. Ó túbọ̀ sí pé látòkè lọ́hùn lọ́hùn ni ọ̀rọ̀ ọ̀hún, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yìí bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣùgbọ́n dé o, èmi ti rí ní wò mí ń wò ẹ́ tí ò lẹ́jà bá pa àwọn tó ṣẹlẹ̀ sí, mo láǹfààní, mo tẹ̀lé àwọn ẹ̀ débi ilé wọn. Léyìí tó jẹ́ ṣe pé kódà gan, àwọn ọlọ́pàá wọ́n ní àwọn obìnrin tó ń jẹ́ bí olóṣó tó máa ń mú àwọn ọmọ yahoo lẹ̀ fún wọn tó jọ ń ṣe business. Ọlọ́run má jẹ́ àtẹnu gbó bí ọwọ́, ṣùgbọ́n ibi ọ̀rọ̀ náà ló máa máa mú ọ̀rọ̀ jáde. Ẹnì kọ̀ọ̀kan wa à ní ṣíra wa gbọ́. Àwọn kinní yìí tí ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n àti ẹ̀yin àgbàlagbà tẹ́ fi ṣe àmọ̀ṣehùn. Kódà ẹlòmíì lè sọ èyí tó worse ju gbogbo nǹkan tí mo ti sọ yìí, tí mo ti rí yìí lọ. Mo fẹ́ Ọlọ́run búra, mo ti wọ mọ́tò rí, mọ́tò tuntun tí ẹni yẹn struggle tó rà. Lẹ́yìn ìgbà tó ra mọ́tò yìí tó gba gbogbo ìwé ẹ̀ tó pé, tọlọ́pàá mú lọ́nà tó gbogbo ìwé ẹ̀ tó sì nǹkan bẹ́ẹ̀ tó ń béèrè pé receipt plate number dà. Ah, ah. Ọlọ́run kó ṣàánú wa lórílẹ̀‐èdè pẹ̀lú àwọn ọlọ́pàá wa. Àwọn Abba Kyari of Nigeria. Kọ́lọ́run kó ṣàánú fún wa ni. So eléyìí yóò jẹ́ nǹkan tó máa jọni lójú, nítorí pé lẹ́nu ọjọ́ mẹ́ta èmi ní parọ́ fún yín, lẹ́yìn iléyá tá a wà ń bẹ̀ yìí, mo sì tún rí àwọn kan tí wọ́n wọ Eagle ní Ogun State ni mo ń sọ yìí o. A bá lọ sí Ìbàdàn, tí wọ́n bá kúrò ní Ìjẹ̀bú Òde, I saw them tó ń wọ aṣọ yẹn, they just dressed exactly àwọn SARS yẹn náà níbọn, wọ́n kọ Eagle sí lára. Another operation, àti ìgbọ́ recommendation wọn lẹ́nu ibi ẹ̀, ṣùgbọ́n a ti ń rí Eagle lára wọn. Àwọn ọlọ́pàá yìí, tẹ́ ẹ bá gbàgbé, àwọn ọlọ́pàá ti gbéyàn lọ ta dànù fáwọn ritualist nílé orílẹ̀-èdè yìí. Ó ṣẹlẹ̀ nílọrin tí ọmọ NAFA officer kan wà nù wọn. So kọ́lọ́run kó ṣàánú wa. Àsìkò yìí ó dà pé Ọlọ́run tó fẹ́ lọ àsìkò yìí láti gbà wá lọ́wọ́ ewu lórí ọ̀rọ̀ Abba Kyari tó fi suspend ẹ̀yàn lọ́ọ́ máa yẹ kí irú wọn, gbogbo àwọn irú wọn náà, a mọ̀ pé àṣírí máa máa tú lóríṣiríṣi lásìkò yìí. Torí gbogbo àwọn ọlọ́pàá ayé máa kó àtọ́wọ̀n gan tí ọlọ́pàá bá lè ṣe kán fi website kan lẹ̀ káwọn èèyàn máa sọ nípa àwọn èèyàn tí ó ṣe sí ọlọ́pàá bóyá lọ ládùúgbò àbáwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, kí gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kó máa jáde. Àwọn èèyàn gan máa lè text ẹ̀ through message and some other things like that. A rí i pé ọlọ́pàá tó máa kú Nàìjíríà máa kiri, kò ní sọ ọmọlúwàbí tó máa mọ, torí ṣé àwọn tó fìbọn gba ₦20 láti ìgbà kan rí, ó máa dà pé wọn náà wọ́n ti upgrade ẹ̀ àti ẹ̀mọ́ tó ń gbà mọ́ sìn. Torí èmi ò gé fún Ọlọ́run kó ṣàánú mi. Nísìn, àwọn èèyàn dẹ̀ gbúdọ̀ má fún wọn bí ₦100 ní bí ₦50 nísìn. Tọ́kẹ́ tí èèyàn bá múlẹ̀ kó sí tí wọ́n lè ṣe fún èèyàn. So Ọlọ́run kó ṣàánú wa. Ẹ̀yin náà ẹ tẹ̀rọ yín, kẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ yín sórí ìkànnì bí a ṣe sọ lẹ́ẹ̀kan. Ká jọ jíròrò lórí ọ̀rọ̀ yìí, ká jọ wò sọ́tùn, ká jọ wò sósì. Àwọn ewu wo lẹ rò pé ó sì wà ńbẹ̀ fún àwọn ọlọ́pàá tó kù lórílẹ̀‐èdè yìí? Ṣé ó ṣeé ṣe ká rí àṣírí àwọn ọlọ́pàá kó máa tú ni bó ṣe ń tú yìí? Àti pé pàápàá gan, ǹjẹ́ ó dáa báyìí? Tàbí ṣé Abba Kyari gan ṣó jẹ̀bi àbí kò jẹ̀bi? Ká ṣàjọ mú gbogbo ẹ̀, ká jọ yí mọ́ra wọn, ká jọ wò sọ́tùn. Ṣé ọwọ́ president ni? Ṣé ọwọ́ àwọn elders country ni? Àbáwọn ọ̀gá àwọn ọlọ́pàá? Àbí ọwọ́ àwọn aráàlú? Àbí ẹjọ́ Amẹ́ríkà? Àbí ẹjọ́ ta ni? Gbogbo ẹ̀ lápapọ̀ ká yí birikiti kí ó sì lè lójútùú. Kọ́lọ́run kó gbà fún wa. Ẹ má bá subscribe, kẹ́ má bá share, kẹ́ má like ẹ ní gbogbo ìgbà tí ẹ bá ti ń wo ìkànnì You Washington Ni orúkọ mi sóyìn jẹ́ títí dèní dọ̀là. Àwọn ọ̀rọ̀ yìí ni mo fẹ́ kí a jọ gbé sórí èrò. Ẹnikẹ́ni nínú wa ní tó bá jẹ́ èrò ọkàn wa, a lè kọ́, nítorí pé ojú tì mí, ojú òtí ọ̀rẹ́ mi. Nàìjíríà la ṣe wà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ tá a ṣe wà yìí. Yóò bá fẹ́ ká lọ, ẹ̀yà Ìgbò fẹ́ ká lọ, Haúsá ń pé lá, gbogbo èyí tó bá wù kó jẹ́, ọwọ́ Ọlọ́run ni gbogbo ẹ̀ wà. Ṣùgbọ́n tá a fi lò débẹ̀ náà, Nàìjíríà náà là bá jáde síbẹ̀. Ẹ jẹ́ ká sọ èrò tiwa, gbogbo bí ọ̀rọ̀ yìí ṣe rí àti bí orílẹ̀-èdè yìí gan, nítorí pé ọ̀rọ̀ yìí jọ tí wọ́n ń pè ó gbẹnu tán. Ó sì jẹ́ nǹkan tó jẹ́ ṣe pé a tún lè pè ní ọ̀rọ̀ ṣùnùkùn, èyí tí à ń fi ojú ṣùnùkùn gẹ́gẹ́ bí àgbáláyé ṣe ń wo orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin náà fi èrò tiyín àti èròǹgbà yín, ẹ fi ṣọwọ́ sórí ìkànnì yìí kí a jọ máa gbádùn ara wa títí ìjọ mi ìjọ rè. Olúwaṣeun Ayọ̀bámi Àdìsá Olóhùnyọ̀ Jagunlabi àti Ìdìbòbìnrin ló sọ fún mi pé ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.